Sister Ruth Laide Adejumo, you are welcome in Jesus' name. Omi Beku Jesse, Omi Beku Jesse Tunde, you are welcome in Jesus' name. Babalonta, you are welcome in Jesus' name. My dear brothers and sisters, I welcome you to this afternoon session of our Hour of Breakthrough.
Mo kí yín padà sí orí ètò Wákàtí Àlùyọ.
I want to thank God for your life, for being consistent in attending this session of our program.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín pé ẹ̀ ń wá, ẹ̀ ń bá wa péjọ lójoojúmọ́ lórí ètò yìí.
Please make sure we hear from you. If you have questions, you have prayer requests, let us hear from you.
Ẹ jẹ́ kí a máa gbọ́ látọ̀dọ̀ yín bóyá ẹ ní ìbéèrè àbí ẹ fẹ́ àdúrà àbí ẹ fẹ́ jẹ́rìí.
And the number where you can reach us is 443
Orí nọ́mbà tí ẹ ti lè bá wa sọ̀rọ̀ ní 443
253 4990.
253 4990.
I am your humble servant coming from Christ Home Ministry to minister to you.
Bàbá wa àpòsù tí wọ́n wá láti Christ Throne Ministry nọ́mbà wa sọ̀rọ̀.
And I believe strongly if we join faith together, solutions will come from above.
Mo gbàgbọ́ gidi pé tí a bá fi gbàgbọ́ pọ̀, ohun rere yóò ṣẹlẹ̀.
This afternoon, I'm going to be talking on the subject of impossibility.
Lọ́sàn-án yìí, máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kò ṣeé ṣe.
Àṣetì.
Àṣetì.
We'll be dealing with the spirit of impossibility.
A máa bá ẹ̀mí àṣetì wí.
That is what our subject is going to be this afternoon.
Ohun tí àkòrí ọ̀rọ̀ wa lónìí yóò jẹ́ nìyẹn.
Let us pray.
Ẹ jẹ́ á gbàdúrà.
Our Father and our God, we thank you, we bless your holy name because you are a faithful God. We thank you for the lives of all your children tuning in for this broadcast and those that will tune in later. We ask, Lord Jesus, that you meet every one of us at the point of our needs, that the yoke and the stronghold of the spirit of impossibility be broken off our lives in the name of Jesus.
Amen.
Holy Spirit, we need you. Use my tongue as the pen of a ready writer. Minister to the needs of your people and use me as vessel unto honor. We remember to return all the glory, all the honor, and the adoration to you in Jesus' name. Amen.
Àmín.
Amen.
Àmín.
When a man's destiny has been affected
Tí ìgbé ayé èèyàn tó bá ti lọ́jú
by this spirit that we are talking about today,
ẹ̀mí tí a ń sọ̀rọ̀ rẹ̀ lónìí,
when the life of a man has been affected by the spirit of impossibility,
tí ayé èèyàn tó bá ti dàrú pẹ̀lú ẹ̀mí kò ṣeé ṣe,
such a person will suffer catastrophic delay.
Irú èèyàn bẹ́ẹ̀, oríṣiríṣi àjálù ni ó máa kọlù.
Such person will waste time in what ought not to have taken them a long time.
Irú èèyàn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ohun ló máa fi àsìkò ṣòfò ní ohun tí ó yẹ kó máa fàkókò ṣòfò lé lórí.
The spirit of impossibility is a waster of time.
Ẹ̀mí àṣetì, ẹ̀mí tó máa ń fàkókò èèyàn ṣòfò.
It's a waster of energy.
Ẹ̀mí tó máa ń fagbára èèyàn ṣòfò ni.
It's a waster of resources.
Ẹ̀mí tó máa ń fohun ìní ṣòfò ni.
It's a waster of people's effort.
Ẹ̀mí tó máa ń fi gbogbo ìlàkàkà èèyàn ṣòfò ni.
It never gives room for success.
Kì í fàyè lẹ̀ fún ìlọsíwájú.
Achievements are always delayed, if any.
Gbogbo ohun tó yẹ kéèyàn gbà kó ṣoríire, ó máa ń fà sẹ́yìn ni tó bá yẹ máa wà.
Achievements are delayed, if only they even achieve.
Tó bá yẹ pé ó yẹ kí alákàkà gan, irú àwọn kan bẹ́ẹ̀, ó máa ń fi falẹ̀.
So whatever such an individual will achieve, it will go through rigor.
Ohunkóhun tí èèyàn bẹ́ẹ̀ bá fẹ́ ṣe, ó máa fi wàhálà ṣe ni.
It will go through pain and through struggle.
Ó máa fi ìrora ṣe àti ìlàkàkà.
And you will see other people will do the same thing and they will just do it freely without any struggle.
Wàrà àwọn yòókù wá kàn ṣe é jẹ́, wọ́n á sì ṣe é tó máa yọrí sí rere.
This spirit hinders people from achieving.
Ẹ̀mí tí a sọ yìí, ó máa ń dáwọn èèyàn dúró láti ṣiṣẹ́ oríire.
It will make somebody to embark on a venture, but the end point of that venture will be a useless end.
Ó máa jẹ́ kéèyàn bẹ̀rẹ̀ sí ní làkàkà, ṣùgbọ́n ìparí ẹ̀ asán ló máa já sí.
It may allow somebody to start a building project and they will never complete it.
Ó lè jẹ́ kéèyàn bẹ̀rẹ̀ sí ní fi ilé lélẹ̀ gan-an, ṣùgbọ́n kò ní lè parí ẹ̀.
They can start academic projects and get to the middle and just give up.
Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní kàwé, wọ́n wá dáàrin kan, wọ́n á tún fi ilẹ̀ pa àwọn ò lè ṣe.
They may be frustrated out of great destiny path.
Ibi tó yẹ kó lọ táyànmọ́ gidi wà, àkànbá ìjákulẹ̀ àkànbá á dẹ̀ kúrò bẹ́ẹ̀.
As they are going on the path to fulfilling their destiny,
Wọ́n ṣe ń lọ lójú ọ̀nà láti lọ jẹ́wọ́
it will do something to divert them from that path.
Wọ́n á ṣe nǹkan tó yẹ pé ó dẹ̀ wá mú wọn kúrò lójú ọ̀nà náà.
It may do something to obstruct them on that path.
Wọ́n á ṣe nǹkan míì tó yẹ kó máa dí wọn lọ́wọ́ kúrò lójú ọ̀nà yìí.
It may do something to frustrate them in getting that goal.
Wọ́n á ṣe nǹkan míì tó yẹ pé ó máa tiẹ̀ mú kó sún wọn, kí gbogbo làkàkà ó sún wọn.
It ensures that they never finish strong.
Á rí i pé wọ́n lè borí gbogbo tó ṣe yẹn.
It makes sure even if they are going to finish, they will finish with struggle.
Á rí i pé kódà tí wọ́n bá lọ pé àwọn fẹ́ borí ẹ̀ pẹ̀lú akitiyan.
It never allows successful outcome.
Kì í fi àyè oríire sílẹ̀.
For those of you that are just joining us, we are talking about the spirit of impossibility.
Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń parapọ̀ pẹ̀lú wa, à ń sọ̀rọ̀ lórí
Our focus is to break the spirit of impossibility in the life of the people of God today in the name of Jesus.
Àmín. Ohun tí a fẹ́ ṣe ni pé ká gbá ẹ̀mí àṣetì kúrò nínú ayé àwọn èèyàn lónìí.
You find all kinds of abandoned projects
Wàá rí àwọn iṣẹ́ táwọn èèyàn ti ṣe ní àṣetì
in the lives of the people who are under the siege of this spirit.
láyé àwọn ènìyàn àwọn tó wà lábẹ́ èdè yìí.
Victims of spirit of impossibility
Àwọn tí wọ́n wà ní abẹ́ ẹ̀mí àṣetì
cannot say, "This is what I have done and I have done it gloriously and this is what I achieved from it."
Wọ́n lè sọ pé nǹkan táwọn ṣe rèé, àwọn dẹ̀ ṣe yọrí.
For instance, in the book of Ezra,
Fún àpẹẹrẹ, nínú ìwé Ẹ́sẹ̀rì,
in the book of Ezra, chapter number 1, there was a king that was called Cyrus, the king of Persia.
ìwé Ẹ́sẹ̀rà, orí kìíní, Ọba kan wà tó ń pè ní Cyrus, ọba Persia.
He was stirred up to go and rebuild the temple of God in Jerusalem.
Ẹ̀mí gbé jáde pé kí ó lọ tún tẹ́ḿpìlì Jerusalem kó lọ.
Prior to his birth, there have been prophecy and God gave name him that he will be the one that laid the foundation.
Kó tó di pé wọ́n bí, àsọtẹ́lẹ̀ ti wà pé òun ni ọba náà tí yóò fi ìpìlọ́lẹ̀.
And he read the transcript, there were prophetic transcript that were written concerning him.
Ó ka àwọn ìwé àkọsílẹ̀ tí wọ́n kọ nípa rẹ̀ yìí.
And he saw what was written about him, his name written there.
Ó sì rí ohun tí wọ́n kọ síbẹ̀, orúkọ rẹ̀ wà ńbẹ̀.
That he will lay the foundation of the dilapidated temple in Jerusalem.
Pé òun ni yóò fi ẹ̀ta foundation tẹ́ḿpìlì yìí lélẹ̀.
So when he saw this, the Lord stirred him up.
Nígbà tó rí eléyìí, Ọlọ́run rú sókè.
He proclaimed
Ó pariwo pé
that who among the Jews will go back to their land, to Jerusalem, and rebuild the temple of God that have been broken down.
pé nínú àwọn Júù ló fẹ́ lọ lọ sí ilẹ̀ wọn, lọ sí Jerúsálẹ́mù, ó lọ tún tẹ́ḿpìlì Olúwa tó ti wó lulẹ̀ kó lọ tún ṣe.
Let us open our Bible to the book of Ezra,
Ẹ jẹ́ á ṣíwèé wa sí ìwé Ẹ́sírà,
chapter number 1, verses 1 to 3.
orí kìíní, ẹsẹ̀ kìíní sí kẹta.
He said,
Ní ọdún èkíní Kírúsì,
"Now in the first year of Cyrus, the king of Persia,
ọba Pásíà, ní ọ̀rọ̀ Olúwa láti ẹnu Jeremáyà wá
was the word of God given from the mouth of Jeremiah,
kí ó lè ṣẹ.
so that it might be fulfilled.
Olúwa rú ẹ̀mí Kírúsì,
The Lord stirred up the spirit of Cyrus, king of Persia,
ọba Pásíà sókè, tí ó mú kí á kéde yí gbogbo ìjọba rẹ̀ ká.
that he made a proclamation all through his kingdom.
A sì kọ̀wé rẹ̀ pẹ̀lú wípé,
And it was written
báyìí ni Kírúsì ọba Pásíà wí,
that the king of Persia, Cyrus, says,
pé Olúwa Ọlọ́run yín
"The Lord God of heaven
tí ó ti fi gbogbo ìjọba ayé fún mi,
that has given me the kingdom of the earth
ó sì ti pa á lé àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerusalem
has charged me to build an house at Jerusalem for him, which belongs to Judah.
tí ó wà ní Júdà. Ta ni nínú yín,
Who is there among you of all his people
nínú gbogbo ènìyàn rẹ̀, kí olúwa rẹ̀ Kí Ọlọ́run kí ó wà pẹ̀lú rẹ̀.
May his God be with him.
Kí ó sì gòkè lọ sí Jerusalem.
And let him go up to Jerusalem, which is in Judah,
Kí ó wà ní Júdà. Kí ó sì kọ́ ilé Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
and build the house of the Lord, the God of Israel.
Òun ni Ọlọ́run tí ó wà ní Jerusalem.
He is the God which is in Jerusalem. Hallelujah. Glory be to God. Glory be to God. Glory be to God.
Ọlọ́run.
You can see he commissioned the people. He provided everything that they will need. He gave them all the materials needed for construction. He gave them, yeah.
Ó yan àwọn Ó yan àwọn èèyàn, ó sì fún wọn ní gbogbo tí wọ́n ó lò láti fi kọ́lé náà.
But spirit of impossibility stepped in.
Ṣùgbọ́n ẹ̀mí àṣetì wọlé.
Ezra chapter 3 verse 8.
Ìwé tí a ń ka Ẹ́sírà orí kẹta ẹsẹ̀
Ezra chapter 3 verse 8.
Orí kẹta ẹsẹ̀ kẹjọ.
They indeed went back to lay the foundation. Continue on.
Ní ọdún kejì
In the second year of their coming to the house of God in Jerusalem, the second month, Zerubbabel, the son of Shealtiel,
tí wọ́n wá sí ilé Ọlọ́run ní ní oṣù kejì, ní Serubábélì ọmọ Ṣealtieli rẹ̀ àti Joshua ọmọ
and Joshua the son of Zadok, Jozadak, and the remnants of their brethren, the priests, and the Levites,
àti ìyókù àwọn arákùnrin wọn, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì, àti gbogbo àwọn tí ó ti ìgbèkùn Júdà wá sí Jerusalem.
and they that came out of the captivity of Jerusalem,
Wọ́n sì yan àwọn ọmọ Léfì láti ẹnu
and appointed Levites
láti ẹni 20 ọdún àti jù bẹ́ẹ̀ lọ láti máa tọ́jú iṣẹ́ ilé Olúwa.
from 20 years upward to set the work of the house of God in order.
Nígbà náà ni Joshua pẹ̀lú àwọn ọmọkùnrin rẹ̀.
Hold it right there, man. Hold it right there. Thank you very much, man. You see that they all were excited.
Wọ́n rí pé inú gbogbo wọn dùn.
They all went home.
Gbogbo wọn lọ sílé.
They left the land of their captivity.
Wọ́n fi ilẹ̀ ìgbèkùn sílẹ̀.
They went to rebuild the house of God.
Wọ́n lọ láti lọ tún ilé Olúwa kọ́.
They were so excited.
Inú wọn dùn.
Some of the people that left were people that have been praying.
Ọ̀pọ̀ lára àwọn èèyàn tí wọ́n lọ ó jẹ́ àwọn èèyàn tí wọ́n ti ń gbàdúrà.
And they have believed their prayers have been answered.
Wọ́n sì gbàgbọ́ pé àdúrà wọn ti jẹ́ ìtẹ́wọ́gbà.
And they were jubilating that finally heaven has answered.
Wọ́n sì bẹ̀rẹ̀, inú wọn bẹ̀rẹ̀ sí ní dùn pé ọba lókè ó ti gbọ́ àdúrà wọn.
He has touched the heart of the king.
Ó ti yí ọkàn ọba padà.
Now we are going to go back to our land.
Nísinsìnyí á lọ sí ilẹ̀ wa.
Now we are going to go back to our land.
Nísinsìnyí á lọ sí ilẹ̀ wa.
We are going to rebuild the temple of God so that we can go back to worshiping our God.
Á wá lọ tún tẹ́ḿpìlì Olúwa kọ́. Á lè padà lọ láti lọ máa yin Olúwa wa.
They believe they have been favored by God.
Wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ti kọjú sí ìṣòro wọn lórí.
And indeed, they have been favored by God.
Lóòótọ́ lóòótọ́ wọ́n ti Ọlọ́run ṣe wọ́n lóore.
But the spirit of impossibility moved in.
Ṣùgbọ́n ẹ̀mí àṣetì wọlé.
Many children of God, they heard God.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni wọ́n gbọ́ Ọlọ́run.
Many children of God are in the right assignment.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni wọ́n wà ní ibi.
As a matter of fact, God confirmed to them, apart from speaking to them, He confirmed through so many other people
Kódà Ọlọ́run sọ fún wọn nípa àwọn èèyàn
that the step you are taking is the right step.
pé ẹsẹ̀ tí wọ́n ń gbé ẹsẹ̀ gidi ni.
But even with the backing of God,
Pẹ̀lú gbogbo bọ́lọ́run ṣe tì wọ́n lẹ́yìn,
the spirit of impossibility came against them.
ẹ̀mí àṣetì ó wọlé tọ̀ wọ́n wá.
Hallelujah.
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 You will think a project that God Himself ordered or ordained.
Wàá rò pé ètò tí Ọlọ́run ti ṣe fún ara ẹ̀ tó gbé kalẹ̀.
You will think that such a project must not have any problem.
Pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò tiẹ̀ yẹ kó ní wàhálà kankan.
A project that had the imperial king and the imperial support.
Ohun tó yẹ pé Ọlọ́run gangan ló gbé lẹ̀ tó tì lẹ́yìn.
Ohun tí ó jẹ́ pé ọba ìlú gan ti fọwọ́ sí.
Ohun tó yẹ pé ọba, the king has endorsed.
You will think that the money is there, the instrument, materials, everything, manpower, everything is there.
Àwọn pé owó wà ń bẹ̀ àtàwọn èèyàn tó máa ṣe kan gbogbo ẹ̀ ló
So such a project should not suffer any impossibility.
Irú iṣẹ́ bẹ́ẹ̀ kò gbúdọ̀ tiẹ̀ jìyà ara.
Such a project should not suffer any delay.
Irú iṣẹ́ bẹ́ẹ̀ ò tiẹ̀ gbúdọ̀ ní ohun kankan tó máa dá dúró.
But the spirit of impossibility
Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí àṣetì wọlé,
stepped in, As soon as they got to Jerusalem, they commenced the construction of the temple.
Lẹ́yìn dé Jerusalem, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ gbọ̀ngàn Olúwa yìí.
They indeed laid the foundation of the temple as Jeremiah prophesied.
Wọ́n fi ìlọ́lẹ̀ rẹ̀ lélẹ̀ bí Jeremáyà ṣe sọ.
They did it with singing and rejoicing.
Wọ́n ṣe pẹ̀lú inú dídùn àti ijó àtayọ̀.
As the work of the construction progressed, as the work of the construction started going up,
Iṣẹ́ náà ṣe ń lọ síwájú. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé yìí lọ.
and their spirit was so lifted, the spirit of impossibility subtly entered, secretly sneaked in.
Ẹ̀mí wọ́n sì ń lọ sókè. Ẹ̀mí àṣetì ló bá fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ wọlé. Ló wọlé láìmọ̀.
Ah, every spirit,
Gbogbo ẹ̀mí kẹ́mí.
every spirit of impossibility, spirit of delay that has secretly entered into your life
Gbogbo ẹ̀mí kẹ́mí tó jẹ́ ẹ̀mí àṣetì. Ẹ̀mí ìdádúró tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú ayé rẹ.
so that you will not achieve greatness.
Kó má bàa lè ṣe.
May he be bound and cut off your life, out of your life this afternoon in the name of Jesus Christ.
Orúkọ Jésù.
My dear brothers and sisters, before you know it, before you know it, the spirit crept in into their midst and hindered the progress of the work.
Ọ̀rẹ́ mi lọ́kùnrin àtobìnrin. Kó tó mọ̀. Kó tó mọ̀. Ẹ̀mí ìrora ló wọlé. Ó wà àárín wọn. Ó sì dá iṣẹ́ kíkọ́ gbọ̀ngàn náà dúró.
Ezra chapter number 3, verse 10.
Ìwé Ẹ́sírà orí 3 ẹsẹ̀ 10.
Ezra.
Nígbà tí àwọn ọ̀mọ̀lé sì fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì Olúwa lélẹ̀.
When the builders laid the foundation of the temple of the Lord,
Wọ́n mú àwọn àlùfáà dúró nínú aṣọ wọn.
they set the priests in their garment, in their apparel, in all their priestly garments,
Wọ́n mú ìpè lọ́wọ́.
with trumpets.
Àti àwọn ọmọ Léfì.
And the Levites,
Àti àwọn ọmọ Ásáfù mú kímbálì lọ́wọ́.
the sons of Asaph with cymbals in their hands,
Láti máa yin Olúwa gẹ́gẹ́ bí ìlànà Dáfídì ọba Ísírẹ́lì.
to praise God according to the ordinances that David the king of Israel had laid down.
Wọ́n sì jùmọ̀ kọrin lẹ́sẹẹsẹ láti yìn àti láti dúpẹ́ fún Olúwa.
They were praising God and they were jubilating
Nítorí pé ó ṣeun.
because for God is good
Àti pé àánú rẹ̀ sì dúró láéláé lórí Ísírẹ́lì.
and his mercy endureth forever over his people Israel.
Gbogbo ènìyàn sì hó ìhó ńlá.
And everybody was happy
Nígbà tí wọ́n yin Olúwa.
as they began to praise God
Nítorí tí a fi ìpìlẹ̀ ilé Olúwa lélẹ̀.
because they laid the foundation of God's house.
Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì.
Some of the priests and some of the Levites
Pẹ̀lú àwọn olórí àwọn bàbá tí í ṣe alàgbà.
and all the counselors and all the elders,
Tí wọ́n ti rí ilé àtètèkọ́ṣe.
when they saw the old building,
Wọ́n fi ohùn rara sọkún.
they cried with bitterness.
Nígbà tí a fi ìpìlẹ̀ ilé yìí lélẹ̀ lé ojú wọn.
When they saw the new construction starting,
Ṣùgbọ́n àwọn púpọ̀ sì hó ìhó ńlá fún ayọ̀.
some people, they rejoice, jubilating and rejoicing.
Tó bẹ́ẹ̀ tí àwọn èèyàn kò lè mọ ìyàtọ̀ ariwo ayọ̀ kúrò nínú ariwo ẹkún àwọn ènìyàn.
You could not differentiate the difference between those that were wailing and crying and those that were praising God for a new beginning of new things.
Nítorí àwọn ènìyàn hó ìhó ńlá.
Because the people shouted in praising God,
A sì gbọ́ ariwo náà ní òkèèrè réré.
they heard their voices, they heard the sound of their voices very far away. Hallelujah. Thank you very much, man. Can you go to chapter 4?
Ẹ lọ sí orí 4.
Chapter 4, verses 5 and 6.
Orí 4 ẹsẹ̀ 5 àti 6.
Wọ́n sì bẹ àwọn ìgbìmọ̀ lọ́wẹ̀ sí wọn.
And the people of the land weakened the hands of the. Please read it again.
Wọ́n sì bẹ àwọn ìgbìmọ̀ lé ọ̀wẹ̀ sí wọn.
They went and gathered, they went and hired people that are going to frustrate them. Wherever they have gone to hire forces, hire powers, hire spiritual wickedness, hire evil priest, hire satanic priest against your destiny.
Ibikíbi
May the Lord arise for you as he did on Mount Perazim and destroy them in the name of Jesus Christ.
Amen.
Oh, yeah. Ogun tó rápálápálá wọnú ayé rẹ, Ọlọ́run kó lù wọ́n bolẹ̀ lórúkọ Jésù. Hey, ah, the power that secretly entered and crept into your life, may the fire of God consume them in the name of Jesus Christ.
Amen.
Hey, continue, my sister.
Wọ́n Sì bẹ àwọn ìgbìmọ̀ lé ọ̀wẹ̀ sí wọn.
They went and hired gathering of counselors and people against them
Láti sọ ìpinnu wọn di asán.
to frustrate the project of the work of the house of God.
Ní gbogbo ọjọ́ Kírúsì ọba Pásíà.
And throughout the reign of Cyrus, he never saw the completion of the project.
Àní títí di ìjọba Dáríùsì ọba Pásíà.
As a matter of fact, his own reign went, and another king came. Darius came into reign, and still they stopped the project.
Àti ní ìjọba Ahasuérúsì.
And the reign of Ahasuerus came in.
Ní ìbẹ̀rẹ̀ ìjọba rẹ̀.
At the beginning of his reign,
Ni wọ́n kọ̀wé ẹ̀sùn láti fi àwọn ará Júdà
they wrote accusation against the inhabitants of Judah and the inhabitants of Jerusalem.
àti Jerusalem Àti ní ọjọ́ Atasátà.
And when the copy of the king, and they also gave the copy to King Artaxerxes.
Ní Bíslámì, Mídrédátì, Tábẹ́lì àti àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù kọ̀wé sí Atasasta.
They wrote to complain unto Artaxerxes,
ọba Pásíà.
The king of Persia.
A sì kọ ìwé náà ní èdè Síríà.
And they wrote it in the Syrian language.
A sì ṣe ìtumọ̀ rẹ̀ ní èdè Síríà.
And they translated it in the Syrian language.
Rehumu àdélé ọba
And before Rehum
àti Ṣimṣai akọ̀wé kọ ìwé ẹ̀sùn Jerusalem sí Atasátà ọba.
and Shimshai the scribe, They are the one that wrote the accusation against the people they were building.
Bí irú èyí. Nígbà náà ni Rehumu àdélé ọba.
Hold on, hold on, Hold on 1 minute. Let me throw a prayer here. You are going to pray right now.
Ó gbàdúrà báyìí.
Every accusation
Gbogbo ìfisùn
by the wicked, by the accuser of the brethren, every accuser that is accusing you to make sure you never lift up the head, to make sure you never succeed in life.
pẹ̀lú àwọn ọ̀tá, táwọn olùfisùn, gbogbo ìfisùn, gbogbo àwọn tó fẹjọ́ rẹ̀ sùn káàkiri láti pé ògbórí ẹ̀ sókè, láti kó òṣèré ilé ayé.
Let the power of God destroy their efforts.
Kẹ́mi Ọlọ́run ó bà gbogbo ipa wọn jẹ́.
Let the power of God destroy their plans.
Agbára Ọlọ́run ó bà gbogbo ìmọ̀ràn wọn jẹ́.
Let the power of God render them naked.
Agbára Ọlọ́run ó sọ wọ́n di òòrùn.
Expose their evil schemes.
Ó tú gbogbo ìwà burúkú wọn jáde.
Destroy their evil work and disgrace them in the name of Jesus.
Ó bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Ó dẹ̀ dojú tì wọ́n. Ní orúkọ Jésù.
Amen.
Àmín.
Continue, ma.
Rehumu àdélé ọba àti Ṣimṣai akọ̀wé
Rehum and Shimshai the scribe
kọ ìwé ẹ̀sùn Jerusalem sí Atasátà ọba bí irú èyí.
They wrote a complaint.
Nígbà náà ni Rehumu àdélé ọba àti Ṣimṣai akọ̀wé àti àwọn ẹgbẹ́ wọn ìyókù, àwọn ará Dínà, ti Afasátki, ti Tápélì, ti Afasi, ti Akeli, ti Bábílónì, ti Ṣúṣákì àti Dehafi àti ti Elamu àti àwọn orílẹ̀-èdè yòókù tí Asnaperi ọlọ́lá àti ẹni ńlá nì kó rékọjá wá, tí ó sì fi wọ́n dó sí ìlú Samaria àti àwọn ìyókù tí ó wà ní ìhà ìhín odò àti ẹlòmíràn. Èyí sì ni àtúnkọ ìwé náà tí wọ́n fi ránṣẹ́ sí i, àní sí Atasátà ọba, ìránṣẹ́ rẹ̀, àwọn ènìyàn ìhà ìhín odò àti ẹlòmíràn, kí ọba kí ó mọ̀ pé àwọn Júù tí ó ti ọ̀dọ̀ rẹ̀ wá sí ọ̀dọ̀ wa, wọ́n dé Jerusalem, wọ́n ń kọ́ ọlọ̀tẹ̀ ìlú àti ìlú búburú, wọ́n sì ti fi odi rẹ̀ lélẹ̀, wọ́n sì ti so ìpìlẹ̀ rẹ̀ mọ́ra pọ̀.
Hold on, hold on, ma. We jump to verse 23. But hold on, ma. What she has just read is how these people went very far and gathered people. The number of people they gathered was so many that even the people that they are complaining about could not match them in numbers. You know how they write a petition and you get so many thousands of people to send the petition. This is what was going on.
Gather them to petition against the people that were building the house of God. I thought it was the house of God. I thought it was a project of God. I thought it was a project that God Himself signing. So how come these people were able to stop it? That is my question to you. You have a wonderful destiny. You have a glorious destiny. But the enemy does not want you to go far. As a matter of fact, the brighter your star, the more attack you will get. So, why am I here this afternoon? Is to encourage you. Why am I here this? Is to break the spirit of impossibility in your life. Láti fi gbogbo ogun àṣetì ré nínú ayé rẹ̀. Ogun àṣetì àkàntì kò di fìbú nínú ayé rẹ̀. Hallelujah. Continue. Go to verses 23 and 24.
Ǹjẹ́ nígbà tí a ka àtúnkọ ìwé Atasasta
When they read the book, the petition,
níwájú Rehumu àti Ṣimṣai akọ̀wé àti àwọn ẹgbẹ́ wọn,
in front of Rehum and Shimshai the scribe and their company that they gathered together,
wọ́n gòkè lọ kánkán sí Jerusalem sí ọ̀dọ̀ àwọn Júù.
they went to Jerusalem Unto the Jews.
Wọ́n sì fi ipá pẹ̀lú agbára mú wọn ṣíwọ́.
Ipá pẹ̀lú agbára, by force, by power, by force, by power, they made them stop. There are power, there are forces and powers.
Ipá wà, agbára wà.
There are forces, there are powers.
Agbára wà, ipá wà.
I come to pray with you this afternoon
Wọ́n gbàdúrà pẹ̀lú ẹ̀ lọ́sàn-án yìí
that such powers and forces that are sitting on your glorious destiny, that indeed you will not make use of glory, that indeed you will not go far, that indeed you will not make ends,
pé àwọn agbára àti ipá bẹ́ẹ̀ tí wọ́n ń jókòó lórí ògo rẹ, tani ò ní rógolo, tani ò ní kọjá, tani ò ní láyọrí sí,
that indeed you will not succeed.
Tani ò ní sórí.
I join faith with you as a servant of the Most High God.
Mo pa ẹ̀mí pọ̀ pẹ̀lú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
I command such forces to be totally wasted in Jesus' name.
Mo pàṣẹ fún àwọn ẹ̀mí bẹ́ẹ̀ pé kí wọ́n
Power that are using forces, power that are using powers to make sure your destiny stops.
àwọn agbára tí wọ́n ń lo àwọn agbára tó ń lo ọ̀pọ̀lọpọ̀ agbára láti pé àyànmọ́ rẹ̀ ò lọ síwájú.
That a demonic brake is applied to the vehicle of your life.
Tí wọ́n fi bírèkì tí ò dáa ṣe mọ́tò ayé ẹ̀.
That this is how far you go, you must not go beyond this.
Tí wọ́n sọ pé bó ṣe lè lọ rèé, ò gbọ́dọ̀ lọ kọjá bẹ́ẹ̀.
May their power over your life be wasted this afternoon.
Agbára wọn nípa nílé ayé rẹ̀ kó
May their confederacy over you scatter by thunder in Jesus' name.
ìjọpọ̀ wọn ní ayé rẹ̀ kó di òfo.
May their arrangement against you fall to pieces in the name of Jesus Christ.
Gbogbo tí wọ́n tò nípa rẹ̀ ní ayé wọn kó fọ́ dànù.
May their agreement over your life be totally destroyed in Jesus' name.
Gbogbo ìkó wọn nínú ayé rẹ̀ kó
I stand on the finished work of Calvary.
Pẹ́ lórí àtúnṣe.
I pray for you this afternoon that the spirit of impossibility in the area of marriage, in the area of academics, in the area of career, in the area of ministry, in the area of business, in the area of childbearing, in the area of business venture, in every area of your life that your life has become stagnant, it has become static.
Mo gbàdúrà fún ẹ lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀mí àṣetì nínú ilé ìyàwó rẹ, nínú ìwé ẹ̀kọ́ rẹ, nínú iṣẹ́ tó ń ṣe, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, nínú iṣẹ́ òwò ajé rẹ, nínú ilé ìbímọ rẹ, nínú ayé rẹ tẹ́mi rẹ ti wá lọ dúró lójú Táyé rẹ wá dúró lójú kan.
Your life has been stagnated.
Ayé rẹ ti wá dúró pa lójú kan.
May the power of the Most High God that parted the Red Sea, may He part you with these powers.
Agbára ọ̀gá ọ̀run tó la òkun pupa, Kó la ìwọ àti àwọn
May He separate you with this. May He separate you from these powers.
ìwọ àti àwọn ẹ̀mí
May He separate you from these parasites.
kúrò lọ́dọ̀ àwọn amúnisìn yìí.
Àfòmọ́.
Lọ́dọ̀ àwọn àfòmọ́ yìí.
May He separate you from these parasites that are eating you up and blowing at you, that are destroying you and smiling at you,
Kúrò lọ́dọ̀ àwọn àfòmọ́ yìí jẹ́ ó tán fàtẹ́kùn sí ẹ, tán tún ẹ ṣe tán bá ẹ̀jẹ̀ tó tún rẹ́rìn sí ẹ,
that are stopping you from mounting up like eagles, that want to keep you to be wasting time
tán dá ọ dúró láti fi ìyẹ́ fò, tán fẹ́ fi ẹ mọ́lẹ̀ láti máa fi ọjọ́ ṣòfò
in the place of wastage.
níbi tó
Ah, I pray for you today In the name of Jesus.
Mo gbàdúrà fún ọ lónìí. Lórúkọ Jésù Kristi.
May the power that brought Lazarus out of the grave
Agbára tó mú Lázaro kúrò nínú ibojì
and brought him back to life, May he bring out your buried destiny
tó mú wọn padà sáyé. Ó mú àwọn ògo rẹ jáde bò mọ́lẹ̀.
and may he bring it back to life.
Ó mú wá sí ayé.
In the name of Jesus Christ. May your glory be useful to you.
Kó ògo rẹ wúlò fún ọ.
May your star be useful to you.
Kí ìràwọ̀ rẹ wúlò fún ọ.
In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi.
Madam, please help me read that verse number 24.
Nígbà náà ni iṣẹ́ ilé Ọlọ́run tí ó wà ní Jerusalem dúró.
Did you hear that? The work of God, the work of the house of God came to a standstill.
Bẹ́ẹ̀ ni ó dúró títí di ọdún kejì Dariusi ọba Páṣíà.
It stopped till the second year of Darius, the king of Persia. Did you hear that? When you calculate the time of delay that this people that they the time that they used to delay this project was between 18 to 20 years. 18 to 20 years of delay. When you look at the times that all those kings came, how many years they spent, and look at his historical documents that ascertain the year they spent on the throne. Each of them, they stopped the project. Every long time delay in any area of your life, I abort it today in the name of Jesus Christ. As the God liveth and His Spirit liveth,
Bí Olúwa ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
Every area of your life
Gbogbo ìgbésí ayé rẹ
that the spirit of impossibility have been having a free day,
tí ẹ̀mí àṣetì tí wọ́n ti.
I command such area to be delivered now
Ní àwọn àsìkò bẹ́ẹ̀ kí wọ́n gba ìyọ̀ǹda pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi.
by the blood of Jesus Christ. The years that you have wasted,
Gbogbo ọdún tí o ti fi ṣòfò.
the one that the enemy wasted,
Eléyìí tí àwọn ọ̀tá ti fi ṣòfò.
I collect them back for you and I release them back unto you.
Mo gbà wọ́n padà fún ọ. Mo wá dá wọn padà fún ọ.
In the name of Jesus Christ.
Lórúkọ Jésù.
Every spirit that have been employed against you, I sack them by the fire of Holy Ghost.
Gbogbo ẹ̀mí kẹ́mìí tí wọ́n ti gbà níṣẹ́ pé nípa rẹ. Mo yọ wọ́n kúrò níṣẹ́ nípa agbára Ọlọ́run.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
From the scripture that we read, the spirit employed various kinds of devices
Láti inú ìwé tí a kà. Ẹ̀mí ń lo oríṣiríṣi ọ̀nà
to frustrate the builders from their purpose.
láti lé àwọn èèyàn kúrò níbi tí wọ́n ní ṣiṣẹ́ rere.
They wrote all kinds of petitions to the king.
Wọ́n kọ oríṣiríṣi ìwé sí ọba.
They wrote all kinds of petitions to the king.
Oríṣiríṣi ìwé ni wọ́n kọ sí ọba.
And the purpose of their petition was to make sure the work stopped.
Ìdí ìwé yìí ni pé kán mọ́ rí pé iṣẹ́ yẹn náà dúró.
Imagine such a project
Iṣẹ́ ńlá tó tóbi bẹ́ẹ̀ yẹn
that has royal backing.
tó ní àtìlẹ́yìn kábíyèsí.
Ọba àwọn ọba that has imperial backing.
Àtìlẹ́yìn àwọn ọba. Tó ní àtìlẹ́yìn ọba alágbára.
So how come such project could be stopped?
Kí ló tó yẹ pé irú iṣẹ́ bẹ́ẹ̀ gbúdọ̀ dúró?
The spirit of impossibility deployed their adversaries to the scene of the project
Ẹ̀mí àṣetì ó rán àwọn ọ̀tá rẹ̀ lọ síbẹ̀ níbi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
and made the project appear impossible for them.
Ó wá ní kán rí i pé iṣẹ́ náà kò ní ṣeé ṣe fún wọn.
And they gave up.
Àwọn náà sì gbà bẹ́ẹ̀.
Every project of your life that you have given up on,
Gbogbo ẹ̀mí ayé iṣẹ́ ribiribi ayé ẹ̀ tó ti fi lẹ̀
because the spirit of impossibility stepped into the project.
tí ẹ̀mí kò ṣeé ṣe ti wọnú ẹ̀.
May the Lord resurrect it today in the name of Jesus.
Kí Ọlọ́run kí ó gbà padà lórúkọ Jésù.
May the Lord resurrect it today in the name of Jesus.
Kí Ọlọ́run jí padà lórúkọ Jésù.
This spirit, they determined to make sure
Àwọn ẹ̀mí yìí wọ́n gbà láti jẹ́ pé
that it was impossible to complete the project.
ó ṣòro láti ṣe iṣẹ́ náà.
I pray for you.
Mo gbàdúrà fún ọ.
Every good thing you have started, you will complete it in the name of Jesus.
Gbogbo ohun rere tí ó ti bẹ̀rẹ̀, wàá parí ẹ̀ lórúkọ Jésù.
Every spirit of discouragement,
Gbogbo ẹ̀mí discouragement.
Every spirit of discouragement,
Gbogbo ẹ̀mí tí ò jẹ́ kí tí ò dùbọ̀ yẹn nú.
I'm enjoying this. Glory be to God. Every spirit of discouragement.
Gbogbo ẹ̀mí discouragement.
Ẹ̀mí tí máa ń fi iṣẹ́ sún ni.
Ẹ̀mí tó fi iṣẹ́ sún ni.
Tó máa ń fi iṣẹ́ súnni ṣe.
Ẹ̀mí tó fi iṣẹ́ súni ṣe.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Mo ní kó palẹ̀ mọ́, kó máa jáde kúrò ní ayé.
Let them get out in the name of Jesus.
Iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ báyìí.
Let the fire of God burn them.
Àrá Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ báyìí.
The fire of God clear them.
Ìjì Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ báyìí.
The wave of God clear them.
Gbogbo àwọn ẹ̀mí kẹ́mìí tó lò ní mógo òní rógo lò.
Every evil spirit that says we will not be able to use the glory.
Àá ní orúkọ Jésù.
In the name of Jesus.
Iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ báyìí.
Fire of God clear them in Jesus.
Jésù.
Àrá Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ báyìí.
Thunder of God strike them in Ní orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I decree and declare your every abandoned project, may it receive divine help.
Mo sọ wípé mo dẹ̀ tún sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn iṣẹ́ tó ti ṣe tì. Wọ́n gba agbára láti lọ síwájú.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
I pray for you today.
Mo gbàdúrà fún ọ lónìí.
Every good thing concerning your life that the enemies are buried, may the power of God exhume it now.
Ohun rere tó nípa ayé rẹ tí àwọn ọ̀tá ti bò mọ́lẹ̀. Agbára Ọlọ́run kó wọn sókè.
And may He give it back life.
Ó dẹ̀ fún wọn ní ẹ̀mí.
In the name of Jesus Christ. In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
You will not become a byword.
O ò ní di ẹni tí wọ́n kàn fojú lásán wò.
You will not become a byword.
O ò ní di ẹni tí wọ́n kàn fojú lásán wò.
You will not become a shame to your generation.
O ò ní di ìtìjú fún ìran rẹ.
In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
In the mighty name of Jesus.
Orúkọ Jésù Kristi.
I want us to go and pray.
Mo fẹ́ kí a lọ gbàdúrà.
There are some scripture I want us to pray with.
Àwọn ìwé kan wà tí mo fẹ́ ká fi gbàdúrà.
And the first scripture we are going to pray with, that we are going to use as bullet in our spiritual guns,
Àkọ́kọ́ tá a máa gbàdúrà pẹ̀lú ni pé tí a máa lò gẹ́gẹ́ bí ọta ìbọn nínú àwọn àdúrà wa
is Genesis chapter number 18,
Ìwé Genesis orí 18,
verses 13 and 14.
ẹsẹ̀ 13 àti 14.
Genesis chapter 18,
Ìwé Genesis orí 18,
verses 13 and 14.
ẹsẹ̀ 13 àti 14.
Olúwa sì wí fún Ábúráhámù
And the Lord said unto Abraham,
nítorí kí ni Sárà ṣe ń rẹ́rìn wípé,
"Wherefore did Sarah your wife laugh,
èmi ó ha bímọ nítòótọ́,
saying, Shall I of surety bear a child in this my old age?"
ẹni tí ó ti gbó tán? Ohun kan ha ṣòro fún Olúwa?
Is there anything too hard for the Lord?
Ní àkókò tí a dá,
At the time appointed, I will return unto thee according to the time of life, And Sarah shall have a child, a son.
èmi ó padà tọ̀ ọ́ wá ní ìwòyí àmọ́dún. Sárà yóò sì ní ọmọkùnrin kan.
Say after me, "My Father, my Father, let your appointed time for me
Let your appointed time for me
come swiftly in the name of Jesus Christ. Let your appointed time for me not pass me by.
Jẹ́ sí àkókò rẹ fún mi Jà.
Lord, put laughter in my mouth as you did for Sarah.
Olúwa fi ẹ̀rín sínú ẹnu Ṣe fún Sárà.
In the name of Jesus. Oh Lord, remember me for good.
Rántí mi sí rere.
According to the time of life, let me testify to your great goodness.
Gẹ́gẹ́ bí ẹ̀rẹ̀
Open your mouth and begin to pray in any area of your life that you are expecting God to visit you. Open your mouth, open your mouth, open your mouth this afternoon. Don't take this program, don't take it for granted. This is a very powerful program. Hallelujah. The Lord told me to pray this prayer for you this afternoon. I am joining faith with you to pray this prayer. Begin to talk to God right now according to the time of life. You want God to surprise you pleasantly, to put laughter in your mouth, to make the impossible possible in your life, just according to what the scripture says. Even though time may be against you scientifically, time may be against you biologically, but God has a way of turning things around. May He turn things around for you in Jesus' name.
Amen.
Our second scripture is Job chapter number 42.
Ìwé kejì ní ìwé Jóòbù orí 42.
Job chapter number 42,
Jóòbù orí 42.
verses 1 and 2. Job chapter number 42.
Nígbà náà ni Jóòbù dá Olúwa lóhùn, ó sì wí pé,
Then Job answered God and answered the Lord and said, "I know that thou canst do everything, and that
èmi mọ̀ pé ìwọ lè ṣe ohun gbogbo, àti pé kò sí ìró inú tí a lè fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ.
Ẹ tún bá mi kà bẹ̀rẹ̀ sí.
Èmi mọ̀ pé
Èmi mọ̀ that I know that you can do all things.
ìwọ lè ṣe ohun gbogbo àti pé
And also,
kò sí ìró inú
oh, there is no thought
tí a lè fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ.
that can be withholding from you. Say after me, my Father, my Father.
Tẹ̀lé mi pé bàbá mi, bàbá mi.
Take away every wrong thought from my heart.
Gbé gbogbo ẹ̀mí èrò burúkú kúrò lọ́kàn mi.
Take away every wrong thought from my heart.
Gbé gbogbo ẹ̀mí èrò burúkú kúrò lọ́kàn mi.
Give me the godly thought that will bring glory to your name.
Fún mi ní èrò Ọlọ́run tó máa mú ògo wá fún orúkọ rẹ.
Search my heart, O Lord, and take away every wrong thought that can abort my miracle.
Yẹ ọkàn mi wò, Olúwa. Kí o gbé èrò burúkú kúrò ńbẹ̀ tí ó lè mú ìyanu mi má lọ.
Plant the godly thoughts in my heart. Plant the godly thoughts in my heart
Wá gbin èrò gidi Ọlọ́run sí ọkàn mi
that will cause your miracles to come to fruition in my life.
tó máa jẹ́ kí iṣẹ́ ìyanu rẹ ṣẹlẹ̀ nínú ayé mi.
Every negative thought that the enemies are bombarding my heart with, oh Lord, uproot it by your fire.
Gbogbo ohun èrò burúkú tí ẹ̀mí burúkú táwọn ọ̀tá ń gbé sí Yọ ọ́ kúrò pẹ̀lú iná rẹ.
In the mighty name of Jesus. In Jesus' mighty name.
Orúkọ Jésù.
Isaiah chapter 43, verses 18 and 19.
Ìwé Ẹ̀sáyà orí 43 ẹsẹ̀ 18.
Isaiah chapter number 43, verses 18 and 19.
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́
Do remember ye not the former things, neither consider the things of old.
àti nǹkan tí àtijọ́. Ẹ má ṣe rò wọ́n.
Do not think of them.
Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan.
Behold, I'm going to do new things,
Nísinsìnyí ni yóò hù jáde.
and you will spring forth.
Ẹ̀yin kì yóò mọ̀ bí?
You will see vividly.
Lóòótọ́,
I tell you the truth.
èmi ó la ọ̀nà kan nínú aginjù
I will make way where there seems to be no way in the wilderness and rivers in the desert.
àti odò ní aṣálẹ̀. Àwọn ẹran ìgbẹ́ yóò yìn mí lógo.
Let us pray. Tell God to make way where there seems to be no way. Say after me in the name of Jesus.
Orúkọ Jésù.
My Father and my God, do new things in my life.
Bàbá mi àti Ọlọ́run mi. Nínú ayé mi.
Make way where there seems to be no way.
Ọ̀nà bí kò ní sí ọ̀nà.
In the name of Jesus, let my dry land become a fertile ground. Let my not enough become more than enough.
Kí àwọn tí ò tó mi tó tó ṣẹ́kù.
In the name of Jesus, cause me to forget my pain of old,
Jẹ́ mi kí n gbàgbé àwọn ìrora mi ẹ̀yìn wá.
my sorrow of yesterday,
Àwọn ìrònúwẹ́jọ́ ọkàn mi ẹ̀yìn wá.
that I will no longer remember former things.
Mi ò ní rántí ohun tí ẹ̀yìn mọ́.
I will no longer be sorrowful.
Mi ò ní banújẹ́ mọ́.
Oh Lord, do new things in my life that will bring glory to your name.
Olúwa ṣe rere nínú ayé mi. Tí ó mú ògo wá fún orúkọ rẹ.
In Jesus' name.
Jésù.
I want to pray with you right now. I want to pray with you. And I thank God for giving you the grace to join us for this session. May the Lord bless you richly. I'm going to be praying for you from the book of Jeremiah, chapter number 32, verses 17 to 19. Jeremiah chapter number 32, verses 17 to 19. Ben. Lord God,
Verse.
Verses 17 to 19.
Ah, Olúwa Ọlọ́run, wò ó, ìwọ tí ó dá ọ̀run òun ayé
Our Lord God, behold, thou that made heaven and the earth by thy great power and by your stretched arm.
nípa agbára ńlá rẹ àti nínà apá rẹ. Kò sí ohunkóhun tí ó ṣòro fún ọ.
There is nothing too hard for you to do.
Ìwọ ṣe àánú fún ẹgbẹẹgbẹ̀rún.
You show your loving kindness unto thousands.
Ó sì san àìṣedéédé àwọn bàbá sí aya àwọn ọmọ lẹ́yìn wọn.
And you recompense the iniquity of the fathers into the children that are after them.
Ọlọ́run títóbi,
Great and mighty God, the Lord of hosts.
alágbára, Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ.
The God, the Lord of hosts is your name.
Títóbi ní ìgbìmọ̀, títóbi ní ìgbìmọ̀
You are great in counsel.
àti alágbára ní ìṣe.
You are powerful in workings.
Ojú rẹ ṣí sí gbogbo ọ̀nà àwọn ọmọ ènìyàn
Your eyes are open to the ways of man
láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀
and To give them according to their work shall be, And according to what they have done.
Àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Ẹni tí ó gbé àmì àti iṣẹ́ ìyanu kalẹ̀ ní Íjíbítì.
You are the miracle working God that did awesome things in Egypt, even up till now.
Títí di òní yìí. Àti lára Ísírẹ́lì.
It's a perpetual testimony for Israel.
Àti lára ènìyàn mìíràn.
Ah,
Àti lára ènìyàn mìíràn.
And for other people
Tí ìwọ sì ti ṣe orúkọ fún ara rẹ.
that you have used to exalt your name as it is this day.
Gẹ́gẹ́ bí ó ti rí ní òní yìí. Tí o sì fi àmì àti iṣẹ́ ìyanu.
And you have shown your wonders and your hands of your power.
Àti ọwọ́ agbára. Àti nínà apá.
Huh?
Àti nínà apá.
And your stretched out hand.
Àti ẹ̀rù ńlá mú Ísírẹ́lì ènìyàn rẹ jáde nínú Íjíbítì.
And great fear you brought your people out of Egypt. Thank you. We are going to pray right now. Bow your heads in prayer. Incredible God of the universe, I just want to thank you. There is nothing too difficult for you to do.
Yes,
You are the creator of heaven and earth. With your stretched out arm, you brought Israel out of 430 years of slavery. Is there anything too difficult for you to do? As you have done in the past, you are still able to do in the present. Whatever situation your children are going through, oh Lord, by your stretched arm, get them out in the name of Jesus Christ.
Amen.
Irrespective of what the enemy thought they have done, you are able to deliver your people from any form of oppression. Oh, you are able to resurrect what the enemies have killed. You are able to repair what the enemies have destroyed. You are able to restore what the enemies have stolen. I pray today in the name of Jesus Christ that you stretch out your power of restoration to restore your people.
Amen.
Stretch out the power of your repair to repair the life of your people.
Amen.
Stretch out the power of your resurrection to resurrect the good things the enemies have killed.
Amen.
Let marriages be resurrected.
Amen.
Let businesses be resurrected.
Amen.
Let ministry be resurrected.
Amen.
Let career be resurrected.
Amen.
Let destiny be resurrected.
Amen.
Let divine health be resurrected in the life of your people.
Amen.
In anywhere that enemy thought they have finished their case. Lord, show yourself.
Amen.
Show yourself.
Amen.
And take glory concerning their situation.
Amen.
Thank you, Lord Jesus.
Thank you, Jesus.
Blessed be your holy name.
Hallelujah.
In Jesus' mighty name we are praying.
Amen.
Amen, amen, and amen in Jesus' name. Hallelujah. Once again, I want to thank you for tuning in. I'm your humble servant, Apostle Dr. Anthony Aladekoba, and we are at Christ Home Ministry, and the address, Christ Home Ministries, and our address is 2505 Lord Baltimore Drive. Please check in with us. We are in Maryland, the Windsor, Maryland. Check in with us. If you need to get in touch with us, dial number 443-253-4990. I want to repeat it one more time. 443-253-4990. And you can also visit our website, christthrone.org, christthrone.org, or christthroneministry.com. It will bring you to the same site. God bless you. We love you. Jesus loves you most. Peradventure, you are just listening to me. You have not given your life to Jesus. Any life without Christ will face crisis. I want to join faith with you and pray for you right now, so that you give your life to Jesus and you be on the way to making heaven. As you begin to grow and you begin to grow in a Bible believing, Bible teaching, Bible eating, Bible digesting, Bible living church. Hallelujah. Glory be to God. Please pray with me. Say after me, my Lord and my Savior, Jesus Christ, I surrender to you. Look upon me with your mercy. You are a merciful God. I know I am a sinner and I have not been right with you. I want to make things right now. I ask you to forgive me. I renounce the devil and his cohorts. Give me your Holy Spirit that I might live for you and be my Lord and Savior. Thank you, Jesus, for accepting me into the beloved. If you have prayed that prayer, we believe you are saved because you have confessed Jesus Christ as your Lord and Savior. And if you have indeed done that wholeheartedly, look for a Bible believing, Bible teaching, Bible eating, Bible digesting church and begin to grow. If you die today, so you can make heaven. A life without Christ will be a life full of crisis. God bless you. We love you, and we'll see you again. Jesus' mighty name. Amen.